Yorùbá ló lèdè tó rẹwà, Yorùbá ló làṣà tó gbayì. Ẹ jẹ́ ká jùmọ̀ gbé lárugẹ, torí kéde àtàṣà wa má bàa parun ni o. Ẹ à ẹ ìyá wa Yorùbá la lóyin lédè aláyọ̀. Tó bá ṣe tán, a fẹ́ gbọ́ ẹ.
Ẹ káàsán gbogbo mùtúmùwà. Ètò yín, ètò wa, Yorùbá la lóyin lédè pẹ̀lú Aláyọ̀ ló tún gorí afẹ́fẹ́ lákòókò yìí. Lórí ètò yìí la ti ń kọ́ àwọn ọmọ wa alákọ̀ọ́bẹ̀rẹ̀ bí a ṣe lè ka èdè Yorùbá, bí a ṣe lè kọ sílẹ̀ àti bí a ṣe lè sọ ọ́. Ṣùgbọ́n lónìí, a ó bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pátápátá, nítorí pé ohun tó ṣe pàtàkì fún wa ni láti jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n gbọ́ èdè Yorùbá, kí wọ́n lè sọ, kí wọ́n lè kọ́, kí wọ́n sì lè kà á. Màá fẹ́ kí gbogbo wa ká tẹ́tí sílẹ̀ kẹ́ máa bá mi ká lọ, torí pé n ó bẹ̀rẹ̀ látorí álífábẹ́ẹ̀tì Yorùbá ní ọ̀sán yìí. Ètò yìí ṣe pàtàkì fún gbogbo wa, pàápàá àwọn ọmọ wa tí ń bẹ lẹ́yìn odi, tó yẹ wípé wọn ò lè sọ èdè abínibí dáradára, tàbí àwọn tó tiẹ̀ wá jẹ́ pé àwọn elédè mìíràn ló wá ń kọ́ wọn ní èdè abínibí wa. Mo fẹ́ kí gbogbo wa ká gbé àṣà yìí, ká gbé lárugẹ, ká jẹ́ kí gbogbo àwọn ọmọ wa kí wọ́n mọ èdè wa, pàápàá èdè arẹwà, èdè tó wuyì láwùjọ, èdè Yorùbá èyí tọ́lọ́run fi dá wa lọ́lá. Tí ẹ bá ṣe tán, ẹ̀yin ọmọ, èmi náà mo ti ṣe tán. Ìyá Aláyọ̀ yín rèé, Yorùbá la lóyin lédè, lórí ètò Yorùbá. A ó bẹ̀rẹ̀ pẹ̀lú álífábẹ́ẹ̀tì Yorùbá ní ọ̀sán yìí. Tí ẹ bá wojú pátákó, ẹ rí wípé mo kọ ọjọ́, ìyẹn ni pé date. Ní èdè Yorùbá, ọjọ́ ni à ń pè ní date. Ó yẹ kí n kọ́, ẹ rí i pé mo kọ́ báyìí ní òǹkà síbẹ̀, nítorí pé kó lè yé wa ni. Ǹ bá kọ́ ní èdè Yorùbá wípé èní ní ọjọ́ 15 oṣù kẹjọ 2023. Ìyẹn ní ìtumọ̀ rẹ̀ ní èdè Yorùbá. Ṣùgbọ́n kó bàa lè yé wa ni mo fi kọ́ bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́, that is subject, òun ni Yorùbá, re do mi, Yorùbá. Àkòrí, that is topic, òun ni álífábẹ́ẹ̀tì Yorùbá. Bí àwọn elédè òyìnbó ṣe ní álífábẹ́ẹ̀tì tiwọn, bẹ́ẹ̀ náà ni àwa Yorùbá la ní álífábẹ́ẹ̀tì. Mo fẹ́ẹ́ lè sọ wípé álífábẹ́ẹ̀tì Yorùbá òun ni àwọn òyìnbó ni wọ́n yá, ni wọ́n ń lò, tí wọ́n ń pè ní sound. Irú àwọn álífábẹ́ẹ̀tì yẹn, èyí tó wà ní capital letter, a mọ̀ sí ABC. But when you want to sound your alphabet, A, it starts from A, then B, F, K. So like that. Èdè Yorùbá ni wọ́n yá lò. So tó bá ti yá yín, ó ti yá mi. A bẹ̀rẹ̀ pẹ̀lú álífábẹ́ẹ̀tì àkọ́kọ́ ní èdè Yorùbá, òun ni A. A ní álífábẹ́ẹ̀tì Yorùbá. Táwọn òyìnbó bá máa sound A, wọ́n á ní A. Ẹ rí i pé wọ́n yá èdè wa lò ní. Ìkejì nínú rẹ̀ ni B. Tí wọ́n bá máa sound, àwọn kan á sọ pé P. Ìkẹta nínú rẹ̀ òun ni D. Àwọn elédè òyìnbó bá sound ẹ̀, wọ́n á sọ pé D. A, B, D, E. Ẹ rí i pé nínú èdè òyìnbó, your E sound as E and it sound as E at times. So A, B, D, E, Ẹ. Tí a bá wá fi ẹ̀yán sí ìdí E, á di Ẹ ní èdè Yorùbá. A, B, D, E, Ẹ, F, G, Gbì. H, I, J, K, L, M, N, O. Tá a bá Fi ẹ̀yán sídìí ó, á di ọ́. P, R, S. Tá a bá fi ẹ̀yán sídìí sí, á di ṣí. T, U, W, Y. Àwọn álífábẹ́ẹ̀tì tí a ní ní èdè Yorùbá rèé. Mo kọ́kọ́ kọ àwọn álífábẹ́ẹ̀tì yẹn síta kí ó bàa lè yé wa. A máa wá máa mú ní díẹ̀díẹ̀. Now, màá wá pe àwọn álífábẹ́ẹ̀tì yẹn lẹ́ẹ̀kan sí i kí gbogbo wa lè gbọ́. Tí n bá ti ń pè é, màá fẹ́ kẹ́ ẹ pè é tẹ̀lé mi o. Àkọ́kọ́ ni A, ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀ o.
A.
B.
B.
D.
D.
E.
E.
Ẹ.
Ẹ.
F.
F.
G.
G.
Gbì.
Gbì.
H.
I.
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 J.
J.
K.
K.
L.
L.
M.
M.
N.
N.
O.
O.
Ọ.
Ọ.
P.
P.
R.
R.
S.
S.
T.
Ṣ.
T.
T.
U.
U.
W.
W.
Y.
Y.
Ẹ jẹ́ ká wo gbogbo àwọn álífábẹ́ẹ̀tì yẹn papọ̀, ká wá ka álífábẹ́ẹ̀tì mélòó la ní ní èdè Yorùbá. Ẹ jẹ́ á kà á o. Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá, ọ̀kànlá, èjìlá, ẹ̀tàlá, ẹ̀rìnlá, àrúndínlógún, ẹ̀rìndínlógún, ẹ̀tàdínlógún, èjìdínlógún, ọ̀kàndínlógún, 20, 21, 22, 23, 24, 25. Àwọn álífábẹ́ẹ̀tì tí a ní ní èdè Yorùbá rèé. A rí wípé àwọn álífábẹ́ẹ̀tì tá a bá ń wo pípè rẹ̀, ó jọ pípè àwọn elédè òyìnbó tí wọ́n bá ń sound èdè òyìnbó. A wá máa mú álífábẹ́ẹ̀tì báyìí ní márùn-ún márùn-ún. Màá bẹ̀rẹ̀ láti A, B, D, E, Ẹ. Mẹ́ta, márùn-ún yìí ni mo fẹ́ ká mọ̀ nípa rẹ̀ lénìí. A, B, D, E, Ẹ. A, B, D, E, F, G, B, I, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. So mo mú márùn-ún jáde níbẹ̀. Márùn-ún yìí mo fẹ́ kí gbogbo wa mọ̀ lénìí ká lè mọ̀ ọ́ pè. Àkọ́kọ́ ni A, ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀ o.
A.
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 B.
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 D.
D.
E.
E.
Ẹ.
Ẹ.
Now, bí a ṣe ní formation of words ní èdè òyìnbó, bẹ́ẹ̀ náà ni a ní formation of words ní èdè Yorùbá. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí a lè fi pe ọ̀rọ̀. Tí a bá mú àwọn ọ̀rọ̀ wọ̀nyí, tí a bá tò wọ́n papọ̀, a lè fi pe ọ̀rọ̀. Màá wá ṣe àpẹẹrẹ ọ̀rọ̀ tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú A. I mean words that start with A. Now, àpẹẹrẹ ọ̀rọ̀ tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú A. That is example of words that start with A in Yorùbá. Àpẹẹrẹ ọ̀rọ̀ tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú A. Èkíní, tí a bá mú A, tá wá mú Jí. Are you listening to me? Tá a bá mú A, tá a wá mú lẹ́tà G, tá a bá wá mú A pẹ̀lú ẹ̀, ta ló lè sọ fún mi ohun tó máa fún wa? A, J, A.
Ajá.
Ajá. What is ajá in English?
Can you say it in a sentence?
Kí ni ajá lédè òyìnbó? Dog.
Dog.
Ajá. Ajá is dog. A, J, A, ajá.
So you all have dog at home. So ajá is dog in English. So this is formation of words in Yoruba. This alphabet, there are some words that start with A in Yoruba. Example of it is ajá, A, J, A. You can see that only J, only G is different there. A pẹ̀lú G pẹ̀lú A, ó fún wa ní ajá, which is what? Dog in English. Gẹ̀ẹ́sì, jẹ́ n kọ Gẹ̀ẹ́sì sí lórí, ìyẹn ní èdè òyìnbó. Dòmídò, Gẹ̀ẹ́sì. Gẹ̀ẹ́sì ajá ni dog. Now, tá a bá mú B, tá a bá mú B, ẹ jẹ́ ká wo pátákó dáadáa. Tá a bá mú B, tá a mú A pẹ̀lú B àti A, ó tún máa fún wa ní ọ̀rọ̀ tó ṣe é pè. Fún àpẹẹrẹ, B pẹ̀lú A pẹ̀lú B pẹ̀lú A. Ta ló lè sọ fún mi ohun tẹ́lẹ̀ fún wa?
Bàbá.
Bàbá. B A B A, bàbá. What is bàbá in English?
Father.
Father. Bàbá. That is father. Now, tá a bá bọ́ sí di D, a fẹ́ mú ọ̀rọ̀ tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú D. That is number 3. D. A máa mú D yẹn, A la máa lò náà. D A D A, D pẹ̀lú A pẹ̀lú D pẹ̀lú A. Ta ló lè sọ fún mi ohun tó máa fún wa? D A D A.
Dada.
Dada. What is dada in English?
It's good.
Dada is a noun, name of a person. Yes. Dada.
Dad, like the
Dada is a name of person in Yoruba. Dada. Àwọn ọmọ tó máa ń ní irun dread that you people used to copy now, that you go and do dreadlock. So there are some children like that that they used to have dreadlock. We call them Dada. His name in Yoruba land. Dada name. Now, a bọ́ síbi ìkẹrin, number 4. A. A. A fẹ́ mú ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ pẹ̀lú A. Ta ló lè fún mi ní àpẹẹrẹ? A. Tá a bá mú A pẹ̀lú G, tá a rò papọ̀ pẹ̀lú O, ta ló lè sọ fún mi ohun tó máa fún wa?
Ẹjọ́.
No.
Oh. Ejò.
Oh. I want you to try.
Ẹjọ́. Ẹjọ́.
No. Ejò. Snake. Ejò. Snake. Ejò. It will give us ejò. Snake. In English is snake. Ejò. Snake. A G O, ejò. Snake. Now we come to number 5. Ìkarùn-ún. Ẹ. Mo sọ fún wa pé E tí a bá ti fi ẹ̀yán sí nídìí, òun ni ẹ́. Now, àpẹẹrẹ ọ̀rọ̀ tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ́. Tá a bá mú ẹ́ pẹ̀lú yí pẹ̀lú ẹ́, ta ló lè sọ fún mi ohun tó máa fún wa? Ẹ́ pẹ̀lú yí, ẹ́ pẹ̀lú yí pẹ̀lú ẹ́.
Ẹyẹ.
Ẹ́? Is there anything called ẹ̀yẹ?
Ẹyẹ.
No. Pronounce it very well like a Yoruba person.
Ẹyẹ.
Ẹyẹ. Ó máa fún wa ní ẹyẹ. Kí ni ẹyẹ ní èdè òyìnbó?
Bird.
Yes, good of you. Ẹyẹ. Ẹyẹ. Yes, that is bird. Ẹyẹ. A rí wípé èdè Yorùbá ó pé, ó rọrùn láti mọ̀. Kò yẹ kí wọ́n ṣẹ̀ máa fi èdè Yorùbá bú wa ká má mọ nǹkan tí wọ́n sọ.
Èdè Yorùbá ṣe pàtàkì fún tẹrú tọmọ, gbogbo ọmọ káàárọ̀ oòjíire. A gbọ́dọ̀ mọ èdè Yorùbá. Pàápàá àwa tí àwọn ọmọ wa ń bẹ lẹ́yìn odi, a gbọ́dọ̀ mọ èdè Yorùbá. Ìdí rèé tí Yorùbá Laléyinlédè fi wà fún gbogbo wa, nítorí àwọn ọmọ wa. Etí wo ló ń gbọ́ pé àwọn ará India ló wá ń kọ́ Yorùbá lédè Yorùbá? Ìtìjú ńlá. Ẹ jẹ́ kí gbogbo wa ká làkàkà ká rí wípé àwọn ọmọ wa wọ́n mọ èdè Yorùbá yìí. Ní báyìí, a ó padà síbi tí a ti bẹ̀rẹ̀. Lẹ́nìí, mo sọ fún wa pé álífábẹ́ẹ̀tì Yorùbá òun ni a fẹ́ kọ́. Àwọn álífábẹ́ẹ̀tì Yorùbá rèé: A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Àwọn álífábẹ́ẹ̀tì Yorùbá nìyẹn. A wá mú márùn-ún nínú àwọn álífábẹ́ẹ̀tì yìí. A mú A, ẹ jẹ́ á pè papọ̀ o.
A, B, D, E,
Ẹ. Mo sọ fún wa pé E leléyìí ní èdè Yorùbá o. Doesn't sound as E. It sounds as E in English. But nínú èdè Yorùbá, E. But when you now put this small tail, it will now be Ẹ. A, B, D, E, Ẹ. A ní álífábẹ́ẹ̀tì olówe o, A, B, D olówe. A máa sọ pé A ajá, B bàtà, D dòjé, E ejò, Ẹ ẹyẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo sì máa kọ́ wa. Ṣùgbọ́n lónìí, ká tiẹ̀ sì mọ àwọn álífábẹ́ẹ̀tì márùn-ún yìí. Ẹ jẹ́ ká tún pè lápè papọ̀, gbogbo wa lápapọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. A, B, D,
E, Ẹ.
Good of you. Ẹ jẹ́ ká tún kà lẹ́ẹ̀kan sí o.
A, B, D, E, Ẹ.
Emmanuel, ó yá, ka álífábẹ́ẹ̀tì yẹn fún mi. Ó yá.
A, B, D, E, Ẹ.
Àpẹẹrẹ àwọn álífábẹ́ẹ̀tì yẹn leléyìí látorí A. Àpẹẹrẹ àwọn álífábẹ́ẹ̀tì yẹn látorí A. Èkíní, A, A, J, A, ajá. Ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀ o.
A, J, A, ajá.
Ẹ jẹ́ á sọ pátápátá, ẹ jẹ́ á sọ̀rọ̀ sókè. A, J, A, ajá. Ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀.
A, J, A, ajá.
B, A, B, A, bàbá.
B, A, B, A, bàbá.
D, A, D, A, dàda.
D, A, D, A, dàda.
E, J, O, ejò.
E, J, O, ejò.
Ẹ, Y, Ẹ, ẹyẹ.
Ẹ, Y, Ẹ, ẹyẹ.
Ta ló lè dá ka àwọn àpẹẹrẹ yìí fún mi? Ó yá, ó yá, ó yá, a ti fẹ́ mú tèní wá sí ìdánudúró nìyẹn o. Ta ló lè ka àwọn nǹkan tá a fi ṣàpẹẹrẹ yìí fún mi?
Okay.
Ó yá, ó yá, ó yá.
Open.
What did you?
All right, ó yá, àkọ́kọ́.
A, J, A, ajá.
A, J, A, ajá.
A, J, A, ajá.
Ìkejì, ó yá.
B, A, B, A, bàbá.
Good of you. Ìkẹta.
D, A, D, A, dàda.
Good of you. Ìkẹrin.
E, J, O, Ejò.
Ejò. E, J, O, ejò. Ìkarùn-ún.
Ẹ, Y, Ẹ.
Ẹyẹ. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fúnra wa, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fúnra wa o. Now, iṣẹ́ àmúrelé. Iṣẹ́ àmúrelé. Iṣẹ́ àmúrelé, homework or assignment. So ẹnì kọ̀ọ̀kan wa, àkọ́kọ́, wàá ka álífábẹ́ẹ̀tì mélòó ló wà nínú èdè Yorùbá. Álífábẹ́ẹ̀tì mélòó ló wà nínú èdè Yorùbá? Ṣé ẹ ti mọ ìtumọ̀ nǹkan tí mo sọ yẹn? Álífábẹ́ẹ̀tì mélòó ló wà nínú èdè Yorùbá? How many alphabets do we have in Yoruba? I didn't say you should say it. It's your homework. Iṣẹ́ àmúrelé. Now, number two.
Kọ ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ó yàtọ̀ sí àpẹẹrẹ tí mo fún wa yìí, tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìkọ̀ọ̀kan nínú álífábẹ́ẹ̀tì yìí. What I mean is that you are going to write another words that start with each of these alphabet apart from the example being given to you. Ṣó yé wa? Kọ àpẹẹrẹ ọ̀rọ̀ kọ̀ọ̀kan, ọ̀rọ̀ tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú kọ̀ọ̀kan álífábẹ́ẹ̀tì yìí. A, B, D, E, Ẹ. So, wàá lọ kọ àpẹẹrẹ kọ̀ọ̀kan, àpẹẹrẹ ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ó yàtọ̀ sí èyí tí mo ti fún wa nínú álífábẹ́ẹ̀tì yìí. Mo kí gbogbo wa pé ẹ ṣé bẹ́ẹ̀ tí ń tẹ́tí sí wa. Tí ó bá tún di ìgbà tí ó dẹ̀, a tún máa bá gbogbo ara wa pàdé lórí ètò Yorùbá la lóyin lédè pẹ̀lú Aláyọ̀. Ire o!